سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn àwọn ìtẹ̀síwájú tí a ti mú wá, a fi ọpẹ́ àti ẹ̀yìn fún Allah subhanahu wa ta'ala, ọba tí yóò ṣe wá lóore pẹ̀lú Islam. Bákanáà, ìkẹ́ àtìgẹ̀ fún Annabi sallallahu alaihi wasallam, ẹn tọ́lọ́wọ́ bá lò ní onísábàbí fún wa látàntorí pé kálíbà jó lóríire. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó sí gbé lórí Annabi sallallahu alaihi wasallam, kó má dúró lórí Annabi, àwọn sọ̀hábà, àwọn tí Ọlọ́run sàlẹ́sà fún Annabi, àti àwọn alátẹ̀lé àwọn alátẹ̀lé èdórí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Àwa bí Allah subhanahu wa ta'ala, gbogbo ohun tí a mọ̀ sọ nírọ̀lẹ́ tèní, Ọlọ́run ọba kí ó fi ahọ́n wa mọ̀nà. Gbogbo wa náà tí a mọ̀ gbọ́ wa náà, Ọlọ́run ọba kí ó lo etí wa ní sábàbí àlékún mọ̀nà fáwa náà, kí ohun tá a mọ̀ gbọ́ kó má ṣe ní okùnfà ìsọnù fún wa, kọ́lọ̀n kó ṣe ní okùnfà ìlékún ìgbàgbọ́ nínú rẹ̀ àti ìfẹsẹ̀rinlẹ̀ lórí tẹ̀lé súnà Nabi sallallahu alaihi wasallam. A máa tẹ̀síwájú nírọ̀lẹ́ ti èní lórí àlàyé nípa ìtumọ̀ àti àwọn oníranran àwọn tí wọ́n jẹ́ òòṣà tí wọ́n yàtọ̀ sí àwọn tá a ti mọ̀ láwùjọ, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A máa fojú wo pé àbáwọn ọgí, àbáwọn ère, àbáwọn odò, àbáwọn nìkan ní òrìṣà, gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ti mú wá fún wa sẹ́yìn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń fìjọsìn fún lẹ́yìn Allah subhanahu wa ta'ala, tí wọ́n sì yọ́nú sí pé káwọn èèyàn mọ̀ ṣe bẹ́ẹ̀ fáwọn, àwọn náà ni wọ́n ń jẹ́ òrìṣà ní nǹkan táwọn èèyàn ń bọ. Àlàyé wa kẹnu débi pa àti fún wa ní àpẹẹrẹ wípé àwọn tí ń jẹ́ àtọ̀wòt nǹkan tó pọ̀ ni, ṣùgbọ́n mẹ́wàá níbẹ̀ ọgbàjúmọ̀ tó jẹ́ pé lórí mẹ́wàá yìí òun là ń gbé yẹ̀wò. Èyí tó jẹ́ àkọ́kọ́ nínú ìran òrìṣà tó yẹ pé tí ẹ máa ń fìjọsìn fún, èèyàn ò lè jẹ́ mùsùlùmí láéláé, èèyàn ò sì lè tẹ̀lé kéèyàn ó jó lórí ire láyé àti lálùkìyàmà. Kódà tó bá jẹ́ pé ó wò lèèyàn bá dàpọ̀ pẹ̀lú ẹ̀, èèyàn ò lè jèrè. Kì í ṣe ohun tá a mọ̀ pé bẹ́ẹ̀ yẹn jèrè nígbà kan, èèyàn padà sọ́ọ̀tì nígbà kan bí àwọn òwò yòókù. Ìbá òun dòwò pọ̀, èèyàn dolórí ibú ni. Eléyìí ẹni yìí lẹ́ńtà àti ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ tó ti kọjá, òun náà ni aṣ-ṣaitan. Ẹni tó jẹ́ pé ẹnìkan ò ní kó òun mú lọ́rẹ̀ àfi kẹ́ni yìí náà jẹ́ ọ̀tá Allah subhanahu wa ta'ala. Ẹnìyàn jẹ́ ọ̀tá Ọlọ́run ọba Allah, yóò jẹ́ aláìgbọràn sí Allah lẹ́nu, yóò jẹ́ aláìfẹ́ràn ara rẹ̀, aláìfóore fúnra rẹ̀. Tọ́lọ́run ọba júwe fún anú Al-Qur'ani pé ẹ̀rí aṣ-ṣaitan yìí, Ọlọ́run ọba ní ọ̀tá ló jẹ́ fún yín. Bákan náà ẹ̀yin náà fattakhizuhu aduwwan, Ọlọ́run ní kẹ́yìn ní ó sì mú lọ́ta o, àṣẹ lélẹ́yìí. Ọlọ́run tó wá júwe fún wa pé kò ní mọ́ pèpè sínú ìjọ rẹ̀ àyàfi àwọn tí ó dá lóhùn tí wọ́n bẹ nínú ìjọ rẹ̀, àfi kí wọ́n jẹ́ àwọn tí ó bẹ nínú náà sàáìrì. Ọlọ́run kọ́ mọ́ sí wa lọ́mọ náà. Àti málàyé wa ní ṣókí lórí eléyìí. Eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tó jẹ́ pé òòṣà ni wọ́n nínú rẹ̀ tọ̀gùt, òun náà ni alhakim aljahir, òun náà ni olùṣe ìdájọ́, adájọ́ àbí olórí tó jẹ́ olórí tí ọjọ́ ní déédéé, tó jẹ́ olórí oníjàmbá. A rí pé ìròyìn àkọ́kọ́ tá a mú wáyìí lásán kìí ṣe ìròyìn tó dáa tó máa pè yẹn lóníjàmbá, Olójooro. Bí wọn bá tiẹ̀ gbọ́ Lárúbáwá, aljahiru sàkọ́fẹ́ ẹjọ́ òjòrò náà díẹ̀, torí pé inú ilmul aswat ní inú English language, àwọn sáǹdì tí ọ̀rọ̀ bá ń gbé jáde ńgbà míì ìmọ̀ sọ̀bọ̀rọ̀ ṣe rí. A rí pé ọfẹ́ súnmọ́ra wọn pé alhakim aljair, òun náà ni adájọ́, báyọ̀ olórí ìlú, báyà jọba àbí ọba, àbólórí ẹgbẹ́, àbí baálé, àbí ẹnìkan tó sá jẹ́ ẹni tó wà nípò à ń dájọ́, àbáwọn adájọ́ tó ń jẹ́ ń bẹ láwọn ilé ẹjọ́ káàkiri, àbáwọn baálẹ̀ tó jẹ́ olójòóró tí èso ní déédéé. Ìròyìn míì tún wá tẹ̀lé tóun ní ọmọ jẹ́ pé òrìṣà lòun ní ọmọ jẹ́, òun náà tún ní al-mughayyir li ahkamillahi ta'ala, tó jẹ́ olùyípadà, olùyí òfin Ọlọ́run ọba padà. Eléyìí kó túmọ̀ tó pọ̀ sínú kótó di pé èèyàn jẹ́ adájọ́ tá a pé ẹni tí di òrìṣà. Ìtumọ̀ rẹ̀ náà ní pé ẹni tí di káfíìrù, tó bá kú lórí bẹ́ẹ̀ kò ní bẹ́ẹ̀ náà tá a mọ̀ retí ìyọ́nú Ọlọ́run ọba fún. Ṣùgbọ́n láwùjọ ó lè kú kọ́kọ́rà kọ́ mọ̀ pé Muhammad lórúkọ rẹ̀, Abdullahi lórúkọ rẹ̀, torí pé tó sì jẹ́ pé ìròyìn pé kèfèrí ni ó lè mọ́ ẹ̀ sáwà. Wọ́n lè ṣe ìlànà ẹ̀sìnkú rẹ̀ nílànà ẹ̀ ti mùsùlùmí. Ṣùgbọ́n tó bá dẹ̀ kìyàmà láàrin àwùjọ àwọn káfíìrì lẹ́nu rẹ̀ níbẹ̀ ó ti dìde, ọlọ́mọṣẹ́ wá bẹ́ẹ̀. Wọ́n lòun náà ní adájọ́ tó jẹ́ olójooro, olùyí òfin Ọlọ́run ọba padà. Adájọ́ òní ọmọ wa jẹ́ bẹ́ẹ̀ àti máwọn àlàyé wá fún wa síwájú náà ọ̀dẹ́ lẹ́kọ̀tọ̀ ṣáájú. Ike mẹ́ta ni àwọn àyàtọ̀ wa náà Al-Qur'an ti ń sọ̀rọ̀ nípa ìfìǹkà ẹ̀mí ìṣèdájọ́ lẹ́yìn Ọlọ́run ọba Allah. Wa man lam yakum bima anzalallah, ẹni yóò tí ó bá ṣèdájọ́ pẹ̀lú ntọ́lọ́run ọba sọ̀kalẹ̀. Àyà kan wá tó ń ní fa ulaika umul kafirun, Ọlọ́run láwọn eléyẹn àwọn yẹn ní kèfèrí. Nínú àyà mi fa ulaika umul fasikun, Ọlọ́run bá ní àwọn eléyẹn àwọn náà ní pòkì. Ìkẹ́nìkejì àyà yìí òun náà ni àwọn àfáàmọ́ fi yọra wọn, àti òmíì náà tó bá wá bálẹ̀lẹ̀ kẹta ó lè sami báyìí. Fa ulaika umu zalimun, jazakumullahu khairan. Ìpè mẹ́tẹ̀ẹ̀ta náà nìyẹn. Ọlọ́run pè wọ́n ní káfíìr, Ọlọ́run pè wọ́n ní munafik, Ọlọ́run pè wọ́n ní zalim. Wà zalim àti káfíìr àmọ́ tútù mọ̀kánná lábẹ́ àyà pé àyà nusratul Luqman tí ń sọ pé la tushrik billah inna shirka la dhulmun azim. A ṣírkù mọ́tú zulmu. Bákanáà kúfùrù àmọ́tú zulmu. Bákanáà kúfùrù náà ó ní ìpele kékeré, ó sì ní ìpele láńlá. Bí zulmu náà ṣe ní kíni bó ṣe ní kékeré tó ní láńlá, torí pé àríkọ́ Al-Qur'an ń júwe fún wa ńgbà tọ́lọ́run bá ń sọ̀rọ̀ nípa àwọn ìpele àwọn èèyàn lálkìyàmà, ó ní fa minhum muqtasidun wa minhum zalimun li nafsihi wa minhum sabiqun fil khairat. So eléyà láàfin mọ̀ pé manazil, àbí ká sọ pé madarik, iná ẹ̀ ní ìpele kúfùrù. Kí ló jẹ́ ká sọ bẹ́ẹ̀? Tó máa ń sọ̀rọ̀ nípa aljanna, a máa sọ pé dárájà ni. Ṣùgbọ́n tó bá di bí ọ̀rọ̀ náà, a máa sọ pé darakat, fàjannatu darajat wan naru darakat. Àwọn eléyìí náà wọ́n mú láti inú ayé al-Qur'ani ni. Ọ̀kẹ́ lahum darajatun inda rabbihim, Ọlọ́run bọ̀ mí manzila. Ṣùgbọ́n tó bá di bí ọ̀rọ̀ náà, òkè innal munafikina fi darkil asfal minan nar. Naam, ní pé ẹni tí ó wọnú pé eléyìí ti di káfíìr, òun lẹni tí ọládì ọkàn lẹ́mìí rẹ̀ pé ìdájọ́ mi yàtọ̀ sí alukur'ani àti sunna níbi tá a bá fẹ́ dájọ́ ọbẹ̀ ta alukur'ani àti sunna nabi, irú ẹni bẹ́ẹ̀ káfíìrù ni. Torí pé nífàkù tó ní ìtìkọ́dí ni, ìsì tún fi ń ṣiṣẹ́, ó tún ti rọ́lu amẹ́lí. Ìtumọ̀ rẹ̀ ni pé ládìí ọkàn rẹ̀ kùránì ó jẹ́ nǹkan kan, àdìsá nẹ́bí ó jẹ́ nǹkan, ìdájọ́ bọ́yá òrìṣà àbí ìdájọ́ àṣà ó borí òfin Ọlọ́run lọ́dọ̀ rẹ̀. Bí kí ọmọ sọ pé democracy yìí ọbẹ̀ ta ìjọba kan fi ṣẹ̀ríà Islam àfi ń ṣèdájọ́, Kéèyàn sọ bẹ́ẹ̀ kó sì ní ládìí ọkàn káfíìrì nírú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò nígbàgbọ́ pé ó dáa jù lọ báyìí látàrí ọ̀kẹ́jọ́ àkàn ìwà olè kan tí ń bẹ lára rẹ̀, àbí látàntorí pé wọ́n jẹ́ nípa, àbó tiẹ̀ wà lórílẹ̀‐èdè tó jẹ́ pé kò lè kóun fẹ́ lo ṣẹ̀ríà kíjọba ó túmọ̀ gbé sáà pé nísìn ẹnìkan ò lè ṣe sìnákàyè kí ó pẹ́yìn da dọ̀bálẹ̀ lọ́mọ tí ò tí ì níyàwó kẹ́kẹ́ fẹ́ ṣe lẹ́gbàá 100 kan, àbí kẹ́nìkan ó jalè kẹwàá ní ọwọ́ rẹ̀ kẹ́ sọ àdásí ní Nàìjíríà, àbẹ́nìkan ṣe sìnẹ́lẹ̀ tó ti níyàwó lé kẹwàá rí mọ́lẹ̀ kẹmọ jù lóko ṣe pé ẹ́ẹ̀dọ̀daràn ọ̀daràn ọjàrí ẹ̀yìn tẹ́yìn wò kẹfẹ́ mọ́fin Ọlọ́run ọba ṣe ṣàpẹ́ wàá gba kámú. Irú ẹni tó gba kámú pé abẹ́ òfin ibi tá a wà àárí lò, inú rẹ̀ ò sì dùn sáì rí lò, wọ́n wá ń lo òfin míì lé lórí àbóhùn náà ń lo òfin míì tí ò rí exercise, irú ẹni bẹ́ẹ̀ àní pé ní káfíìr ká di eléyàn mú tí ọmọ jẹ́ ìwọ́nú àlàyé lórígun ìran òrìṣà ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹ̀dá Ọlọ́run ọba Allah. Ṣáríù lórí eléyìí, wọ́n ní mani akama bi ghayri ma anzalallah, ẹni yòówù tó bá dájọ́ àbí ń dájọ́ pẹ̀lú nǹkan ẹ̀mí tó yàtọ̀ sí tọ́lọ́run ọba sọ̀kalẹ̀. A rí pé bàtà ní tọ́lọ́run ọba sọ̀kalẹ̀, ẹlòmíràn máa tó pé ebi Kùránì nìkan lọ́lọ́run bá ṣe kíni lọ́lọ́run ọba sọ̀kalẹ̀, tọ́lọ́run ní inna anzalnahu fi laylatil qadr, inna anzalnahu fi laylatin mubarakatin inna kunna munzilin. Àyà bẹ́ẹ̀ yóò máa wò padà sí wọ́n sọ àdìsí náà kalẹ̀ ni, àdìsí náà Ọlọ́run bá sọ kalẹ̀ fún ànábì ni. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba anzalna ilayka dhikra litubayyina linnasi ma nuzzila ilayhim. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tafasir wọ́n jẹ́ yé wa pé alukurani ń jẹ́ àdìkìrù, àdìsí ànábì náà ń jẹ́ àdìkìrù, bó ṣe wá nu àyà yẹn kọ́lọ́ ní aṣọ ìrántí kalẹ̀ fún wa ànábì litubayyina linnasi ma nuzzila ilayhim. Aṣọ ìrántí kalẹ̀ fún wa nẹ́bì láti mọ ṣàlàyé ohun tá a sọ kalẹ̀ fún wọn. Àyè pé ohun tá a sọ kalẹ̀ fún wọn kọ́ wọn fi ṣàlàyé ohun tá a sọ kalẹ̀ fún wọn. Yorùbá sọ pé ká fọwọ́ wẹwọ́ nífi ṣe kíni nífi mọ́ ni pé Al-Qur'ani ọmọ jẹ́ kíni yóò mọ jẹ́ olùṣàlàyé ara rẹ̀, àdìsí ànẹ́bì ọmọ jẹ́ olùṣàlàyé Al-Qur'ani. Bákan náà àyà mi ní Suratu Najm, Ọlọ́run ní Ànábì sallallahu alayhi wa sallam gbàtọ́lọ́wọ́n bá ń ròyìn rẹ̀ pé ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́run ní gbogbo ohun tá nẹ́bí ọmọ fi sọ̀rọ̀ kìí ṣe fẹ́nu tẹ́síkìyà lélẹ́ ìfà nẹ́bí sallallahu alaihi wasallam. Tó pa nẹ́bí tí Ọlọ́run bá ṣe tẹ́síkìyà rẹ̀, Ọlọ́run bá ní òun náà kọ́ lè wá ṣe kíní fẹ́yìn náà liyuzakkikum wa yu'allimuhumul kitaba wal hikma. Hikima náà níbẹ̀ yẹn náà wọ́n ní hadisa nẹ́bí náà ni. Eléyìí túmọ̀ pé alukur'an ni pé man akama bi ghayri ma anzalallah min alukur'an ay alukur'an wa sunna, ẹni tó bá gbọ́n rí níbi ìṣèdájọ́ pẹ̀lú alukur'an àti sunna nẹ́bí tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ lẹ́ńtà ń ṣàlàyé pé ọmọ jẹ́ òòṣà tí ń sinra rẹ̀ táwọn èèyàn náà ń sìn ládàá nítorí pé yọnu ó sì gbọ́ láfún kẹ́yìn ju tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ lọ. Wọ́n lẹ́wọ̀ ẹ̀wá rí ìdájọ́ tá à ń sọ yìí, ya ummu kulla man akama bi ghayri ma anzalallah, wọ́n ní gbogbo èèyàn tí ń dájọ́ pẹ̀lú nǹkan mi tó yàtọ̀ sí tọ́lọ́wọ́n sọ̀kalẹ̀ ló kó sínú. Ó tún ọkọ̀ àwọn ẹ̀ta jẹ́ baálé, àbá àwọn ẹ̀ta jẹ́ ọ̀gá, ó kó ọba sínú, ó kó àwọn baálẹ̀ baálẹ̀, ó kó àwọn òjòyè, ó kó àwọn tó jẹ́ olórí ìlú, àbáwọn olórí ìpínlẹ̀, àbáwọn olórí ìbílẹ̀, ó kó àwọn náà sínú. Wọ́n lẹ́ni tí bá ń dájọ́ láàrin àwọn èèyàn pẹ̀lú nǹkan mi tó yàtọ̀ sí tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀, ata fil khusumat, kódà níbi ìjà táwọn èèyàn máa ń jà, wal munasa'at, àti àwọn fanfa tí máa ń ṣẹlẹ̀, tẹ́nìyàn bá dájọ́ láàrin àwọn èèyàn pẹ̀lú àníyàn pé òun fẹ́ fi dájọ́ yìí dáa ju kí n lo alukur'an àti sunna lọ, tó ní ládìí ọkàn bẹ́ẹ̀, wọ́n ní ìmà bóyá akama bainahum bil qanun, bóyá ó fi òfin àgbilẹ̀rọ ó fi dájọ́ lé wọn lórí, aw bi awaid albadawi wasulun, àbí ẹnìyẹn ló pé àsàlálò àdà awaid ní àdà pé tìbílẹ̀ láfi ṣe, bóyá kẹ́kẹ́ ṣẹlẹ̀ wọ́n ní bọ́n ní kẹ́ gbé jáde. Àwọn kẹ́ni ọjọ́ kó ṣe wallahi, wọ́n kó fọlọ́wọn bá búra, ah onírọ́ Ọlọ́run ọba báwo eléyìí ẹ dáhùn ìbọn ògún kíákíákíá ní ọ̀dáhùn tiẹ̀ sọ pé ọ̀rọ̀ tó sọ ni ó ti ṣe mufadala bayna alhalf aw alqasam billah walqasam bitaghut. Ó ti gbọ́lá fún òòṣà, bóyá Ògún ló pè é ní àbí nǹkan kan ní àbáwọn kan tí ń pè ní alálẹ̀ àbí ilẹ̀ gan lèmi lè pé ó buyè pẹ́ẹ́lẹ̀. Ìyẹn wí wallahi tallahi summa billahi alladhi la ilaha illa hu. Gbogbo onírànràn ìbínú ọ̀pá pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ọ̀tọ̀ ni òun fọlọ́run tẹ́mi òun bẹ lọ́wọ́ rẹ̀ òun fi búra, òun fi Ọlọ́run tó ní alikaba òun fi búra, òun fi Ọlọ́run tó gbà nẹ́bì dìde òun fi búra, gbogbo Ọlọ́run ọ̀gbà náà ni àfi kó mú mi bọ́n. Wọ́n ní báyà yálà níbi ìjà àbí níbi fanfa náà tí ò tí ì dípa à ń bọ̀ sẹ́, ẹni ẹ wá ń lo àṣà tó sì lánìyàn pé ọlọ́lá ju kó wọn fi Kùránì àti súnà dájọ́ lọ. Àbáwọn òfin mi náà ló fi ayé allati alayha albadawi wal qaba'il, èyí tẹ́ kó àwọn ìran kọ̀ọ̀kan àbáwọn ará oko kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó rẹ́ tí ó bá ti jẹ́ mùsùlùmí ará oko ni ẹni tí ó lajú ni o. Ẹni tí ó bá ti lòfin Ọlọ́run ọba ènìyàn ọ̀lajú, torí kò sí ohun tí ń jẹ́ àdọ́rà àbí sàkọ́fà tó ju kéèyàn ọmọ lòfin ẹ̀sìn Islam lọ. Wọ́n wá nírú ẹni bẹ́ẹ̀ wa a'rada an kitabillah, ẹnìyẹn wá gbọ́n rí kòmbi tíra Ọlọ́run ọba. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ o, hadha huwa taghut, irú ẹni bẹ́ẹ̀ gan-an òòṣà ní irú ẹni bẹ́ẹ̀. Yaqumuna bi ghayri ma anzalallah wa yadda'una anna hadha min al-islah wa tawfiq bayna an-nas. Yóò mọ̀ wá sọ pé ah, èyí táwọn ń ṣe yóò ń gẹ lọ́dà, òun gẹ ló sì lè jẹ́ kí ìlú ó tò. Ṣe ọ̀kẹ́ ń bẹ́nu àdìọ́kẹ́ àwọn èèyàn náà pé àwọn òòṣà kan táwọn ọ̀bọ mọ́ ní jẹ́ kí ìlú àwọn dàrú, kí àwọn alálẹ̀ kan. Irú eléyìí àdìọ́kẹ́ kèfèrí ni, ẹnìkan ò ní ládìọ́kẹ́ àfi kó jẹ́ káfíìr. Ẹlẹ́wọ́ pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ́, Ọlọ́run ló wá ní Ọ̀yọ́ àti Ìbàdàn àti gbogbo òlu, lillahi mulku samawati wal ard. Torí pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ́ yẹn, ibi táyà mọ́ fi ti àwọn yẹn lọ nígbà míì náà ni pé kẹ́yìn ó ṣe é báwọn kèfèrí tànẹ́ ṣe ń ṣe é, tẹ́yìn fi wò ó pé ìlú tó nígbà náà lọ́hùn. Tẹ́ bá sì wò ó, ìtẹ̀síwájú wo ló dé bá lù nígbà àwọn ẹlẹ́bọ tànẹ́ tí wọ́n ń jó lórí láwọn ìlú? Ìtẹ̀síwájú wo ló dé? Bí ọba tẹ̀sáyé yìí kọ̀ sáńsẹ̀ ti mọ̀nà tọ́wá jẹ́ pé torí pé bí làákà ẹlòmíì wà náà ní àwọn nǹkan yòròyòrò. Hospital mélòó ní bẹ́ngbà náà? Kọ́lá lè mọ́ sọ pé àyà àwọn bàbá wa dá gbogbo ohun tí wọ́n ń jẹ́ ń gbà ní wọn mọ sàmọ́dí bíi tiwa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹrẹ́ tì àbíkú tí ẹlòmíì bí ó ju ogun lọ, kọ́dà látara ọmọ bíbí tẹlòmíì ń bá bíkú ló fi dolóòsà. Kọ́dà àwọn orúkọ ń bẹ tọ́jú àjogúnbá lónìí tẹ́kọ́ dàbí oríkì fẹ́ lòmíì, ṣùgbọ́n tó bá ti dàárọ̀ yóò tún wọ̀ pé a ókì tí wọ́n ń kìwùn yìí ní ohun tó bá dé. Wọ́n ń pè yẹn mọ́ lọ́mọ́, wọ́n pè yẹn lájí tòní. Gbogbo àwọn òkì yẹn ọmọ pé ẹni tí ń kú tí ń wá tí ń kú tí ń wá iná wọn ń pè ọ yẹn, àwọn òkì yẹn pọ̀ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó sì jẹ́ pé nínú mọ̀ àti ọ̀làjú tó dé tọ́lọ́run ọba tún sí ọpọlọ ọmọ ẹ̀dá ènìyàn táàfi pé ìtẹ̀síwájú tún dé, ó jẹ́ kó yá wọn yẹn pé àṣẹ ẹ̀jẹ̀ nígbà míì tẹ́lòmíì ń lò ó bùkátà kó wà nínú oyún, ó ní bùkátà sáwọn nǹkan kan tí òfin ní jẹ́ pé tó bá bímọ yẹn ọmọ yẹn ó sì mọ́ kú, àfi tó bá yẹ pé kádàrá ọmọ ní pé kó bí kó kú lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tí wọ́n ń bí yẹn náà tí ò sí mọ̀ yẹn náà kádàrá wọn náà ni o. Torí pé sàwọn pé báàbù ọ̀rọ̀ nípa kádàrá kì í ṣe tó yẹ kẹ́ mọ́ kó sí ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀sọ̀nù mbẹ̀. Náà pé àṣẹ òye wa ní àṣẹrú ẹ̀jẹ̀ báyìí ní ń lò, àṣẹrú kíníkà báyìí ní ń lò, àṣẹ báyìí lórí ara ìlọsíwájú náà àánú Ọlọ́run ọba lélẹ́yìí. Ṣùgbọ́n àwọn tẹ́fẹ́ pè lọ́làjú kò yá wa o, báyà wọn kẹ́ bọ̀rìṣà tẹ́ pé èèyàn lẹ́ẹ̀fi ń bọ̀lú nígbà míì, èèyàn lẹ́pẹ́ fi ń ṣe okùnfà wíwóore àbí títí aburú dànù. Ṣọlátà nítorí báyìí bẹ́ẹ̀ ni lẹ́wàá pé ẹ̀yin fẹ́ lo ìdájọ́ àwọn ọba yín láíláí, tó sì dá wa lójú pàdé bí Ádámù ṣe káfíìr. Wọn lọ́nà tí bá ń lóru ìdájọ́ bẹ́ẹ̀ tó gbọ́n kò mí tí Ọlọ́run ọba òòṣà ni o. Wọ́n wá pé à eléyìí àwọn fi ń ṣàtúnṣe láàrin àwọn èèyàn, àwọn fẹ́ káwọn èèyàn fi rẹ́pọ̀ ni, yóò eléyìí ni ó bí ìrẹ́pọ̀. So kúfúrò é bí ìrẹ́pọ̀ o, ìṣe kèfèrí sọ́lọ́run.
Ìfi nǹkan ẹ̀mí ìdájọ́ lẹ́yìn Ọlọ́run ọba mọ́dà lúrú mọ́dà àwùjọ rú ni o, kì í tó àwùjọ. Látàntorí báyìí wọ́n ní wal mu'minun wat tawfiqu bayna an-nas, káwọn èèyàn jọ rẹ́pọ̀ kọ́mọ́ sí wàhálà. Wal mu'minin, wọ́n lè wá rí àwọn tó jẹ́ àwọn olùgbàgbọ́ òdodo, la yakun illa bi kitabillah, ànímọ̀ rẹ́pọ̀ àjọṣe wo ní dẹ́mọ́rin bí ó bá jẹ́ pé pẹ̀lú tírà Ọlọ́run ọba, kìí ṣe pẹ̀lú àṣà. Àyà wa wánú alukur'an yóò wù wá ká gbé àyà tó tẹ̀lé àyà tí wọ́n kó tinú sẹ́rùwì inú Suratu Nisa àyà 61 dé àyà 64. Eléyìí ọmọ jẹ́ káwa náà tàbẹ́ pé àwọn èèyàn sẹ́sìn, á mọ̀ pé á mọ̀ rí ìgbọ́n rí kúrò níbi ohun tá ń pa àwọn èèyàn sí. Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́dàá wa ní wa idha qila lahum, Ọlọ́run nígbà tó máa ń sọ fún wọn pé ta'allaw, pé ẹ wá ila ma anzalallahu wa ila Rasul, pé ẹ ká lọ bí ohun tọ́lọ́run ọba sọ̀kalẹ̀, ẹ ká lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba kó bá wa dájọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé ànábì ò sí láyé mọ́ nísìn. Ìgbà táyà yìí gẹ́ sọ̀kalẹ̀ náà kìí ṣe pé ẹja lọ sínú tírà Ọlọ́run ní ila ma anzalallah wa ila Rasul. Tó bá rújú náà tẹ́nì kẹfẹ́ mọ́ kó tí àyà Kùránì lódì tó bá wọn fi lura wọn, ẹja lọ sọ́dọ̀ ànábì tí ó ṣàlàyé rẹ̀ fún wa. Ẹn tó lọ́n sọ ohun tí ọmọ fi tẹnẹ́ sí ohun tó bá fẹ́ rújú nínú Al-Kùránì fún wa, bí àyà ta kà fún wa pé anzalna ilayka dhikra litubayyina linnas zila ilayhim, pé ọ̀dọ̀ ẹja lọ́dọ̀ ànábì, ẹja kẹjọ lọ́dọ̀ ẹ̀, ẹja ànábì ọ̀lọ́ba àyẹjú ẹ̀. Wọ́n ní wàtí bá pa àwọn èèyàn sí ànábì ọ̀wá sí láyé mọ́, á mọ̀ padà sínú àwọn súnà rẹ̀. Yálà ìtọ́sọ lọ́rọ̀ ohun wọn ṣe lójú ẹ̀tọ́ approve, àbóhun tó jẹ́ àdámọ́ ànẹ́bì tá ànẹ́bì ń ṣe. Tẹ́bá ní ẹja lọ wo bá ànẹ́bì ṣe ṣe, ẹja lọ wo ohun tá ànẹ́bì sọ nígbà táwọn yẹn ṣe báyìí, àwọn tó fẹ́ ṣe báyìí kí lànẹ́bì sọ fún wọn. Tẹ́bá ní ẹja lọ bẹ̀ ẹja wà Al-Qur'ani, Ọlọ́run bá sọ fún ànẹ́bì pé ra'aytal munafiqin, Ọlọ́run ló rí àwọn sọ̀bẹ́sẹ̀lú, àwọn tó ń fi Ìsìláàmù hàn níta tó jẹ́ kó wọ́n ṣe mùsùlùmí, yasuduna anka sududan, Ọlọ́run ni wọ́n gbọ́n rí kó lọ́dún níbi ọ̀rọ̀ tó ń sọ ni wọ́n gbọ́n rí kó ń bẹ̀ ní ìgbọ́n rí gidi tí ọ̀gá mọ̀ káwọn eléyà ọ̀fẹ́ gbọ́. Sí ọmọ ṣẹlẹ̀ láwùjọ wa ni èèyàn mélòó lè sọ fáwọn ará àdúgbò ń bẹ̀tẹ̀ wà mítìnì àdúgbò pé báyìí lálọ́ Kùránì sọ, báyìí làdísì sọ, tí wọ́n gbọ́ sí ọ lẹ́nu. Àbí nínú ìlú wọ́n sọ fún wa ni pé mùsùlùmí apọ̀ ń bí lóòótọ́, ṣùgbọ́n lè sọ̀rọ̀ Kùránì, ọ̀rọ̀ àdúgbò lélẹ́yìí. Àwọn abéèrè pé sẹ́yìn òpònú ni, ṣé gbàgbé pé àdúgbò ń bẹ nù ìlú ni, ìlú sì ń bẹ lórílẹ̀ Ọlọ́run ọba. Kódà àwọn tí ọmọ ọbẹ̀ nílùú kọ̀ọ̀kan Ọlọ́run ló prógráàmù wọn, ló pín wọn síbẹ̀. Èdè tí ìlú kọ̀ọ̀kan sì mọ̀ sọ Ọlọ́run ọba ló sọ kéde kọ́ àlájọ́ pé báyìí láàmú sọ̀rọ̀. Ó ká kókẹ́ ń bára wa ń sọ náà ni. Èmi náà ló fi sọ fún wa pé nínú àmì àwọ̀ Ọlọ́run ọba ní dáta dá yín, ó wá ní tìláàfù alìsínẹ́tìkùn àti káhùn yán mọ́ jọra wọn. Ẹ jẹ́ wo ẹ̀yà Yorùbá lásán, Yorùbá Ṣakí lásán àtàgọ́ ààrẹ bẹ̀ ni ọ̀jọ́ra wọn, àtòtú níbẹ̀ yẹn kọjọra wọn. Pé òkè ògùn nínú òkè ògùn lásán ogun olókọ̀ ọmọ tí mẹ́mẹ́ Yorùbá wá yàtọ̀ síra wa. Kẹwàá sẹ̀ pé èyí fẹ́ lọ Ìbàràpá nínú Ọ̀yọ́ State, kódà nínú Ìbàdàn náà gan, àbí kẹwàá lọ àwọn bòmí state kan ní nílẹ̀ Yorùbá, kẹwàá sẹ̀ pé ẹ South West kan, Ọlọ́run bá tó wá ṣe ṣé àwọn kan lójókòó, ẹ̀dà kan lójókòó ni pé báyìí láàmú sọ. Tẹ́yìn wá ń kílèmù pé ìdájọ́ Ọlọ́run ò ní ṣiṣẹ́ tó lẹ́yìn lẹ́yìn nílùú. Á rí pé wàá bá a ṣiṣẹ́ ni àwùjọ òsìlẹ̀gún nígbà tó bá ti ń sọ̀spẹ́ndì òfin Ọlọ́run ọba. Látàntorí báyìí Ọlọ́run ọba wa ní fàkẹ́yìfà, Ọlọ́run ọba ní báwo ni ó rí ìdá asọ́bàtihum musibatun, nígbà tí àjálù musiba tó bá dé bá wọn, bima qaddamat aydihim, látàntorí ohun tí wọ́n ṣe yẹn, ìgbọ́nrí kò ń bẹ òfin Ọlọ́run. Ó túmọ̀ pé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, kódà tá níbi kátàkárà bá a ṣe ń bá àwọn ìyàwó wa lò nínú ilé, bá a ṣe ń bá àwọn ọmọ wa lò, tá a bá ti mọ̀ pé ohun tó clear bọ́lọ̀ ṣe ní ká ṣe nǹkan yìí ni, tá a bá ti gbọ́nrí kò mẹ́, á rí mùsíbà, àfi tá a bá túbá. Tó ń kálukú bá wò ó pé báwo ló ń ṣe tí ọjọ́ra wọn, àwọn àdẹ́wò kọ̀ọ̀kan tá ń bẹ fábìmá kásábátì àìdínà, àwọn àfọ́fà wa mẹ́mẹ́ báwo lè jẹ́ pé ọjà ni sàpẹ́lá àwùjọ tá a ti ń bẹ̀ yá àwọ̀ ọ̀dọ́ rẹ̀ pa ń tẹnu mọ́.
Ẹ̀yin tẹ́ ń ṣe àwọn business tẹ́nu ń kùn, táwọn kẹ́yà àti bàbá kínní àwọn lọ́dà àwọn ní kínní kẹ́ sẹ́sùnà tó ló ń ṣe nìyẹn. Gbàtọ́ bá di bí owó, ṣùgbọ́n wọ́n dúró kẹ́kẹ́kẹ́ sáwọn kẹ́ lọ́rùn. Ẹ̀ ṣé ohun tó ń ṣe yìí sọ́dà SARS kí n dájọ́ sẹ̀ríà, ṣùgbọ́n tí ẹnì ọmọ yọdún tó fi ṣe lọ́kọ́ tiẹ̀ tó béèrè béèrè. Ọtún ti rí fọ́tọ́ lọ́dọ̀ àwọn èèyàn bíi mẹ́ta pé ọ̀dà ọ̀dà ọ̀wá wẹ́n nìkan tó yọ pé àwọn àfa àkẹ́sì lọ́dà. Wọn ò ṣe wá wò tó clear. Àbí ò tí gbọ́ àdìsí pé débi pé ànábì ní aláàlí fojú ẹ̀, àrọ́mù fojú ẹ̀, ànábì wá láàrin rẹ̀ mustabihat, àwọn nǹkan tó ṣe kíni, nǹkan tó rújú wà ń bẹ̀. Ànábì wà lẹ́nu tó bá sá fún nǹkan tó rújú yẹn, irú ẹni bẹ́ẹ̀ ti sá fún torí ẹ̀sìn rẹ̀ àtọmọlúàbí rẹ̀ ó ti sá fún. Ayẹ́ pé ọmọlúàbí tiẹ̀ kò pàtàkì sí ọ, torí gbàtẹ́sìn rẹ̀ ò ti pàtàkì. Gbogbo ẹni tí bá ti ń ná ọjà rújú, ẹjẹ́ àmọ̀ pé nìyẹn ọ̀gbẹ́sìn rẹ̀ sá, bọ́ bá lè bàjẹ́ kó bàjẹ́, kò gbé ìjọmọlúàbí rẹ̀ sá, tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Ara ẹ̀yìn rọ́ọ̀dù tiẹ̀ náà kúrò níbi òfin Ọlọ́run nìní. Torí pẹ́jọ́ èsè tẹni ká mọ́mọ́ ọ̀dá. Wọ́n pẹ́ táwọn kẹ́ clear, wọ́n rẹ̀ tó kó sínú ìrújú yìí náà, àwọn àsáárà tí ń ṣẹlẹ̀ náà ó lè jẹ́ láti bẹ̀ náà. Ọlọ́run ní ìwọ Ànábì sallallahu alaihi wasallam, báwo ni ó rí nígbà tí mùsíbà bá ń ṣẹlẹ̀ sí wọn látàrí torí tó fọwọ́ wọn fà? Kí ni wọ́n fọwọ́ wọn fà? Ìrọ́dù anil hukmi bima anzalallah. Ìgbọ́nrí kò níbi ìṣẹ̀dájọ́ pẹ̀lú tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀. Mélòó wa náà níṣẹ́ lómi ti léyàwó rẹ̀ síta, wọ́n jà lásán náà ni. Sọ́sẹ̀ ìdá tó tọ̀lá sọ́sẹ̀. Sọ́sẹ̀ ẹlòmíì ti lùyàwó rẹ̀ lálùbámi. Ibo ló fi fáìzú ọ̀nà, níbo ló fi sí ọ̀sọ̀spẹ́ndì eléni? Wájúrúhùnà fil madaji, níbo ló fa àwọn ẹlẹ́yẹ sí? Ànábì tọ́lọ́ ń kẹ́ gbófin yẹn lé lọ́gàn àgbọ́kọ́ lórí. A sọ pé ìwọ ni o. Wọ́n sì ní Ọlọ́run èkó lànà kẹkalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Àyàfi ká Ànábì ó ṣe ìtìyàrú àìsàràhù, èyí tó bá rọrùn ń bẹ̀rẹ̀ Ànábì mọ́ mú. Ayẹ́kọ́ àwọn tá Ànábì mú yẹn ní ká tíráì ká kọ́kọ́ lò ná, torí pé bẹ́ẹ̀ ni rọrùn wà. Àpẹẹrẹ díẹ̀ la fún àtàwọn káwọn máa àpẹẹrẹ wá níbi iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan, níbi ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan, wọn kà kó rí pọ́nà ẹ̀wá jì. Látà nítorí báyìí Ọlọ́run tí mùsíbà bá ṣẹlẹ̀ sí wọn kọ́, látà nítorí tó fọwọ́ wọn fà. Thumma ja'uka, Ọlọ́run ní wọ́n máa bá wa nẹ́bì, ya'lifuna billah, kí wàláhì ìwà nẹ́bì wọ́n tó wọn fọlọ́wọ́ bá búra. In aradna illa ihsanan wa tawfiqan, kò sún tó já sẹ́hun tá a ṣe yẹn ìwà nẹ́bì, kò jú sọ́jà sọ pé ká mọ́ lò dájọ́ rẹ̀, ká mọ́ wá dó rẹ̀ kẹjọ wá. Dáadáa náà la fẹ́, dáadáa la gbèrò. Àfẹ́ káàrin àwọn èèyàn dàrú ni, àfẹ́ káwọn èèyàn rẹ́pọ̀ ni. Ọlọ́run ni wọ́n mọ̀ búra bẹ́ẹ̀ fún. Sọ pé wọ́n náà sọ pé wàláhì ìmọ̀ kí ọ̀dà ni, ó sì mọ̀. Kí wàláhì òṣàṣù nǹkan ṣe Ọlọ́run rí mi, àbọ̀ ọba sọ fún ọtẹ́sà ọmọ kọ́lọ́run ọba rí ọ ni. Wọ́n náà ti mọ́nú rẹ̀, Ọlọ́run ti ròyìn irú àwọn èèyàn bẹ́ẹ̀ láwọn tó ní fẹ́ lòfin Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní ó pè é dáadáa làwọn Ọlọ́run ọba ní ulaika, Ọlọ́run ọba àwọn ọ̀pọ̀lọpọ̀ rú wọn yẹn o, ọ̀kẹ́ ìmọ̀ye wọn o. Alladhina ya'lamu Allahu ma fi qulubihim, Ọlọ́run ọba mọ ohun tí ń bẹ nínú ẹ̀mí wọn. Fa'arid anhum, ìwà nẹ́bì gbọ́n rí kò lọ́dọ̀ wọn, mọ́ neglect wọn, mọ́ kà wọ́n sí nǹkan. Ìwọ́n náà tó bá rí àwọn àfáà kan tí wọ́n kà ọ́ sí mọ́ bọ́ sí ń kà ọ́ sí tẹ́lẹ̀, látàtórí pé wọ́n wí fún ọ títí ọ̀fẹ́ gbọ́n náà ni, tó bá ti bọ́ kọ̀rọ̀ tó ní ká ẹ̀mí tó ń sọ. Lérí pé wọ́n ń sọ fún ọ pé báyìí lọ́lọ́run ní o ṣe, báyìí lànẹ́bì ní o ṣe. Mọ́ lọ ayé ẹ nílànà èṣù, ìlànà ṣèitọ́n. Ọ̀sá yarí náà ni. Ọwọ́ pé ẹ wọ́n ti ẹ̀ fún alátẹ̀ńsẹ̀n. Ọlọ́lọ́pàá nẹ́bì náà láṣẹ yìí pé àwọn tó bá ti fẹ́ tán mọ́ búra wíwí wọn fàárì àánú gbọ́n rí kò lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ìgbọ́nrí ta sọ pé ọgbọ́nrí yẹn náà o, Ọlọ́run tó sọ fún ànábì ni pé wa'ishum, ṣe wáàsí fún wọn. Tọ́ mo sì sọ fún yín, mo sọ àtọ́jà àfáà náà wọ́n ní káwa ní ọmọ sọ fún yín. Wọ́n tó bá rí pé àtẹ́ńsẹ̀ tí wọ́n ń fún ọ kò dàbí ti tẹ́lẹ̀ mọ́, látàrí àwọn ọ̀wà kan, àwọn ọ̀sẹ̀ sí kan, pé ọ̀sáfẹ́ lòfin Ọlọ́run, ọ̀fẹ́ tẹ̀lé súnà. Wọ́n pé sáà ìráyè. Ẹ ṣe à ń pẹ́ ìráyè pé gbòyí tẹ̀ ń bá kì í ní bàbá wí náà ṣe é gbóná ẹ̀ ni. Ẹ sáà mọ́ kú lérí ohun tẹ̀ ń bá lọ, ẹ sáà mọ̀ pé fàárì anihum wa izhum àti pa méjèèjì pọ̀. Ọlọ́run wa kullahum fi anfusihim qawlan balighan. Ọlọ́run wà nẹ́bì Báwọn sọ̀rọ̀ torí wọ́n fi nẹ́lé tọ́káwọn náà bá yẹ ìkó tó bá padà lọ́kọ́ ọ̀rọ̀ yìí dógóńgó dójú ẹ̀ báyìí. Pé ọ̀rọ̀ tí ó ṣe kí ni kọ́wúlẹ̀n tí ó ní tàzírì ní ara wọn tó fi indelible mark ilẹ̀ sínú ẹ̀mí wọn tó pé tí bá ti rántí, òṣàlù sì sọ fún mi o, ànẹ́bí sì sọ o, àbá sì jọ yé wa pé àìtẹ̀lẹ́lànà ànẹ́bí orí ibú ní mọ́ gbẹ̀yìn rẹ̀ o, fìtínà ní mọ́ bí o, mùsíbà ní mọ́ bí o. Àfá káyà kùránì fún wa o, pẹ́ntí ọba ìtẹ̀lófin Ọlọ́run àbó tó wọ́ kó fi mí ìdájọ́ òfin Ọlọ́run lọ, tọ́ba ta kéè jó o, tọ́ba fà kéè tóra wọn o. Ọlọ́run sọ fún wọn débi pé ọ̀rọ̀ ní ọmọ lápalẹ́mì wọn, sọ pé lápalẹ́mì ẹlòmíràn ló fi jẹ́ pé tọ́ba ti rí àwọn àfáà tó nǹkan ṣe wá wọn yóò mọ̀ gọ kò ní jẹ́ wọ́n rí wọn. Tọ́ba wà níbi tó da nìkan ní ọmọ kì í stars, tọ́ba wà níbi tí ò da kò ní kí ara kó wà sí ẹ̀ ti ṣe kí ni ó inú ẹ̀mí rẹ̀ náà. So bó ṣe rí yọ sọ kì í náà wà sí yẹn ó gbé iná rẹ̀ ó gbé. Ọlọ́run pa ànẹ́bí láṣẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹni tó bá jẹ́ dáìyà bẹ́ẹ̀ ni wọ́n náà gbọ́dọ̀ ṣe. Ọlọ́run wá ní wa ma arsalna min rasulin, Ọlọ́run bá ní ààrùn àwọn kan ṣáájú náà àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, illa liyuta'a bi idhnillah, bí ó jẹ́ pé káwọn èèyàn mọ tẹ̀lé wọn pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba. Bí ó káwọn èèyàn mọ ṣe kíni kó ọmọ tẹ̀lé wọn pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, pé agbáwọn òjíṣẹ́ kalẹ̀ kẹ́ tẹ̀lé wọn ni. A gbé àwọn olùkátìrà Ọlọ́run ọba tí èsè fẹ́ nú súnà nẹ́bì ṣe ti yín náà pé ká ẹ mọ tẹ̀lé wọn pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ni. Kìí ṣe pé àwọn tí ń ṣe wáàsí lónìí kápá pé dédé gbọ́dọ̀ tẹ̀lé mi. Ìyọ̀ǹda Ọlọ́run ló fún wọn ní láńsẹ̀nsì. Kí ni sì ní láńsẹ̀nsì wọn ni pé tí wọ́n bá ti ń sọ qala Allahu qala rasuluhu, ìyọ̀ǹda táwọn náà ní nìyẹn o. Tó bá ti sọ nǹkan ẹ̀mí tọ́jẹ́ ti fẹ́ nú ara wọn, Ọlọ́run lè gbọ́dọ̀ tẹ̀lé wọn. Lọ́lọ́run fi ní ààrùn òjíṣẹ́ kẹníṣẹ́ àfi pé bí ọ̀jẹ́ pé àárín wọn torí káwọn yóò lè mọ tẹ̀lé wọn pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala. Ọlọ́run wá ní walau annahum idh zalamu anfusahum. Àyà yìí yọ padà gbé wa rìn. So a sì ti ní pírójẹ́tì níwájú torí kó sọkúsọ ti kún ayé kọ́ lórí àyà yìí láwọn onísúfí. A rí pé pàápàá jù lórí ọ̀rọ̀ ìyá fọlá nẹ́bì tọrọ, àwọn fẹ́ wọ́n fẹ́ sọ̀rọ̀ ní tẹ́mọ̀ fọlá àwọn tọrọ ni àwọn tí ò jẹ́ nǹkankan, àwọn fùlùfùlù nú èèyàn lọ́wọ́ jẹ́ pé eléyàn ni wọ́n rán wọn àtú àyà yìí ní tukutu, wọ́n rọ àwọn ọ̀tẹ́ rọ́ sí nídìí. Ọlọ́run ọba Allah wa sọ fún wa pé tó bá jẹ́ pé àwọn ènìyàn o idh zalamu anfusahum, gbà wọ́n sàbò sí ẹ̀mí ara wọn, zalamu anfusahum, dàpọ̀ sọ pé zulmu lè tú kúfùrù, bọ́yẹ̀ títí ẹ̀ tó kúfùrù ni abẹ́ títí ẹ̀ ò débẹ̀ tọ́kẹ́sà tó jára ẹ̀ bọ́ ní ráǹkì níwájú Ọlọ́run ọba. Ọlọ́run tó bá wà nẹ́bì ni, torí pé wọ́n ti gọ̀ sí wà nẹ́bì, wọ́n ti fojú wọ́n ti sẹ̀ sí ìwọ ìjójíṣẹ́ tó yẹ kó tẹ̀lé wọn tẹ̀lé ọ, disobedience wọn sí wà nẹ́bì yẹn, wọ́n sẹ̀ sí Ọlọ́run, wọ́n sẹ̀ sí ìwà nẹ́bì sallallahu alaihi wasallam náà. Agbala yẹrẹ níbi iṣẹ́ rò níwájú Ọlọ́run tó yẹ kó bá wà nẹ́bì, fastaghfirullaha, tó wọ́n ti kọ́kọ́ wọ́lọ́run ọba láforíjì níbi ìṣẹ̀sí òfin Ọlọ́run pé ẹ tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, ẹ fi ìdájọ́ Ọlọ́run ọba dájọ́. Wọ́n wá ní Ọlọ́run àtẹ̀lé dájọ́ rẹ̀ àti kíní, wọ́n á wá wọ Ọlọ́run ní wọ́n wé mi Ọlọ́run láforíjì. Wastakfara lahumu Rasul, tánàbí náà tọ́wọ́ bá wọn béèrè àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba sọ pé wastaghfir li dhanbik walil mu'minin walil mu'minat, ìpè àmọ́ rẹ̀ yẹn lọ́wọ́ pé òun náà ń bẹ kọ́ Ọlọ́run dáríjì lágbẹ́jà. Eléyìí tiẹ̀ kọ́mọ̀nà sọ pé àwọn tọrọ àforíjì fúnra wa, rabbi gfirli wali walidayya, káwáṣẹ̀ pé bóyá ànẹ́bì gan wọ́n wá àforíjì ànẹ́bì sí pé àwọn eléyìí wọ́n ti túbá lóòótọ́, wọ́n wọ́lọ́run láforíjì, wọ́n wá wọ́lọ́run láforíjì fúnra wọn, wà ànẹ́bì náà tó bá wọn wá àforíjì, lawajadullaha tawwaban Rahima, a wọ́n sì bá Ọlọ́run ọba lẹ́ni tí ọmọ jẹ́ tí ọmọ gba ìrònúpìwàdà ẹni tó bá túbá wádọ̀ rẹ̀, tí ó sì mọ̀ ṣe kíni, tí ó tún mọ̀ sì kẹ́ ẹni tó bá túbá. Sọ pé fatalaqa Adam min rabbihi kalimat fataba alayhi innahu huwa tawwabur rahim. Ọlọ́run fi ní lawajadullaha tawwaban Rahima kama fa'ala bi Adam alayhi salam. Aya yìí wọ́n law annahum tabu ila Allah, tó yẹ kó bá túbá ronú kó àlọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba ni waja'uka, wọ́n wá bá wà nẹ́bí náà pé a ti túbá lọ sọ́dọ̀ Ọlọ́run bí ẹni tí ó sàbò sí èèyàn ni.
Sàkótẹ́ yẹn bá sábòsí fọmọlà kejì, báyọ̀ lù ní jìbìtì, báyọ̀ gbé owó rẹ̀, ọ̀sẹ̀ lọ́hùn tó ní kọ́ ọmọ jalè, istighfaru. Tó bá jẹ́ pé ìwọ̀ tó lè dá padà, ó kù àtàhálùs minihaki gairik, ó jẹ́ ìsìn ọ̀hún náà gẹ́gẹ́ fúnra rẹ̀, ọ̀tọ̀ wá ìbọ́kùn níbi ìwọ̀ tiẹ̀ tó jẹ́. Irú àpẹẹrẹ rú bẹ́ẹ̀ ní báyìí. Wọ́n ọlọ́wọ́ wàjẹ́ ó tí wọ́n sọ ìpé tán bá bá wà nẹ́bí o, àwọn ni áádá fi àyàtì nẹ́bí yìí sallallahu alaihi wasallam, gbàtà nẹ́bí ń bẹ láyé pé àwọn ànẹ́bí mọ́ àṣìọ́ àṣẹ báyìí dáríjì wá sàmọ̀ pé irú ẹ sàṣẹlẹ̀ níjọ́ tí wàásì ẹni tó pa Hamza, níjọ́ tó bá wá bá nẹ́bí sọ pé ìjẹ́ èèyàn ìjẹ́ pé ó pa Hamza, ẹni tó ń ṣiṣẹ́ ẹ̀sìn, ẹ̀gbọ́n bàbá nẹ́bí ń bẹ́ẹ̀ gbé ànẹ́bí ní tánẹ́bí náà fẹ́ kọjú sí abẹ́ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdámọ́ tọ́lọ́run dá nẹ́bí, Ọlọ́run lọ́kẹ́ mọ́mọ́ ọ̀rọ̀ ànẹ́bí fábì máa rá màtí mínà ńlá ilé ń tà láwùn ànẹ́bí wò pé àwọ̀ tó pálákùn, ànẹ́bí padà gbà, kódà ànẹ́bí gbà túbà rẹ̀. Náà lẹ́tà nítorí báyìí Ọlọ́run tó bẹ́ kọ́ bá bọ̀ wà nẹ́bí, àwọn afáwa ní lójú ayé ànẹ́bí lélẹ́yìí o, ṣùgbọ́n amma ba'da mautihi, ṣùgbọ́n pàtà ànẹ́bí ti kú, fala yadhhabu ila qabrihi, ẹnìkan ọba ọlọ́bí sàárẹ̀ ànẹ́bí kóhun lọ ń wá àforíjì, kánẹ́bí òun wá àforíjì. Ọ̀pọ̀lọpọ̀ ń sún fi ń parọ́. Kódà irú àwọn àfáà tí wọ́n jáde tí wọ́n ń fi àìmọ̀kan sọ bí ipá wọn ní mímọ̀, tí wọ́n fi ń challenge àwọn tó jẹ́ àfáà, wàláhì àìmọ̀kan ni wọ́n fi hàn. Gẹ́gẹ́ bí Imamu Nawawi sọ báyìí, Imamu Nawawi sọ̀rọ̀ Majmu' Mu'adhabu wọn, àwọn Ànábìlà sọ báyìí, àwọn kìnnìkan sọ báyìí, sọ ọmọ pé kọ́ hẹ̀ sáwọn nípàdé sì yẹn jẹ́rọ ni, àbí táwọn onímọ̀ bá sàṣìṣe sáìṣe lẹ́gùn lé ni. Ni mo fi ní a ní pírójẹ́tì kẹ́sìfù àwọn subuhat níwájú kọ́lọ̀ kó sì kún wa lọ́wọ́ tó sẹ́tẹ̀ yẹn gbà náà nìyẹn. Látà nítorí báyìí ẹnì kí ọba ọlọ́bí sàárẹ̀ ànẹ́bì pé ẹ kọ́dà tá gbàtà ànẹ́bì tó kọ́ ẹ̀ tó ṣe ànẹ́bì lójú ayé ànẹ́bì kan, gbàtà ànẹ́bì kú tẹ́kẹ̀ kọ̀lẹ́tọ̀ àti lọ́bí sàárẹ̀ ànẹ́bì kí wọ́n á túbá lọ́dọ̀ rẹ̀ ń bí sàárẹ̀ ànẹ́bì lá. Wọ́n ní al-insan idha adnaba yatubu ila Allah, bẹ́ẹ̀ rúbá ẹ̀dá yẹn tó bá sẹlọ́n yóò túbá lọ sọ́dọ̀ lọ, yóò ronú pìwàdà. Wa yastaghfir fi ayyi makan, ayé ò tábà wà láti wọ́lọ̀ láforíjì kọ̀tẹ̀ ìgbà tá a bá dé lukẹ̀. Torí pé kí ni wallahu ghafurur rahim, Ọlọ́run ọba aláforíjì ni, ọba oníkẹ́ni. Wala yahtaju an yadhhaba ila qabri Rasul kama yaqulu al-muharrifun li'an. Àwọn pànìdà, àwọn alálùpàídà ẹ̀sìn, àwọn ẹlẹ́sìn òdì, wọ́n ní bí wọ́n ṣe ń sọ nísìnyẹn bẹ́ẹ̀ kọ́ o, pé ọlọ́bí sàárẹ̀ ànẹ́bì. Wọ́n torí pé kíni wọ́n ní inna hadha yadullu ala anna al-musniba yadhhabu inda al-qabr wa yatlubu min ar-rasul wal musama'a wa yastaghfiru inda qabr, pé ní tó kọ́ wà lọ síbi sàárẹ̀ ànẹ́bì ọlọ́wà foríjì, kódà tó bá sẹ̀ ẹ̀dá yẹn tó kú tí ọjà ànẹ́bì gan. Ẹ̀ kọ́ àwọn yẹn wọ́n ṣe bẹ́ẹ̀, ọkọ̀ ẹlòmísẹ̀ ya rẹ̀, wọ́n kọ́ lọ bí sàárẹ̀ ya rẹ̀, kọ́ lọ bẹ̀ ya rẹ̀. Ara àkídà kẹfìrí nìyẹn. Yóò mọ̀ ṣe sàárà, yóò mọ̀ gbogbo sẹ́ẹ̀rẹ́ tọ́lọ́wọ́n bá lè lò ní sábàbí ní ọmọ ṣe, yóò sì mọ̀ ṣàdúrà kékeré fún ya yẹn. Ṣùgbọ́n pé kọ́ lọ bí sàárè kọ́ wá pé kúnlẹ̀ mi sàárè ya rẹ̀, ẹ bọ́ lélẹ̀ yẹn. Kódà kásọ̀ báwọn àfáà tí wọ́n ní ọ̀rọ̀ tawasul, òótọ́ mas'ala hilafiya ni, ṣùgbọ́n kí wọ́n wá sọ pán pé ọ̀rọ̀ fíkìú ní kẹsọ̀rọ̀ àkídà, ààbọ̀ ẹ̀kọ́ ni. Mas'ala tún fiqhiyyatun aqaidiyya àbí àkọ̀díyà, mas'ala tó pààlà pẹ̀lú fíkìú tó pààlà pẹ̀lú àkídà ni, tó fẹ́ play balance, tó pẹ́ tó bá ní ìtìkọ́ọ̀dù sínú ìjẹ́ pàtàkì ẹnìyàn àbí kò wó kó ní ipò kan lọ́dọ̀ Ọlọ́run, tó pẹ́ tó bá ti ṣe ipò yẹn jẹ́ sábà gbígbà àdúrà rẹ̀, torí pé àdúrà kìkì ṣe fúnra rẹ̀ ìbádà ni, ìbádà kí o sẹ́sẹ́ táyẹ̀ tí ọba náà kìí dà. Ilal ladina amanu, al-iman ni mọ́ ṣáájú gbogbo bá dà táwà sí. Ìpé èyí tó dọ́gba jù ni pé masala tawasul ó ní ṣe pẹ̀lú àkídà, ó sì ní ṣe pẹ̀lú fíkẹ́. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun tún ni pé ṣe bígbà tó ní kéèṣe masala àkídà, ṣe bẹ́yìn náà mọ̀ pé a ní nǹkan tó ń pè ní zadu dhari'a níbo wọ́n sì ti mọ́ lò Ohun tó bá lè mú yẹn táàfi já sínú ṣírkù, á fagilé ohun tó bá lè jókùnfà yẹn. Ara irun masala yẹn náà, masala tawasul ó kó síbẹ̀, torí pé masala Ọlọ́run wọlá àbálágbájá wọlá nẹ́bì yàn nẹ́bì lórí pọ́pọ̀lọpọ̀ mi padà ń pe ya Rasulullah gẹ tó ń pa nẹ́bì gẹ kó bí àbùkátà wọn. Ọlọ́run wọlá Amada Tijani, ẹkú òǹbẹ ẹ padà dípẹ́ nǹkan Amada Tijani. Ọlọ́run wọlá Ibrahim, ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ pé bìjà ìgá oṣù liwara abẹ́ẹ̀kọ́ ni ẹ pé bìjà ìgá oṣù liwara Ibrahim alikaolahi, àbí ẹ tó àlọ́ fi tẹ́gbọ́ pé gàùsù samani ìnáwó, àbí ẹ pé Khalifatullah. Ẹ gbọ́dọ̀ sọkúsọ nígbà tẹ kúrò mbẹ tẹ́ mọ̀ pé zadus dẹ̀rí à tẹ̀ tẹ̀lé àìdómi òfin Ọlọ́run ọba ọba tí yín lọ yá ṣé Ibrahim gausu lélẹ̀ wàrà tó gbà tẹ ti jábándìrì ẹ mọ̀ sẹ́bọ̀ okùn red line tí wọ́n fà tẹ̀ kóra dó mbẹ bẹ́ẹ̀ ṣe fotami nìyẹn. Díẹ̀ nínú ẹ̀ lélẹ́yìí náà wọ́n ní eléyìí ká sọ pé ká lọ bí sàárẹ̀ ànẹ́bì kásẹ̀ lọ wá foríjì ń bẹ̀ ni eléyìí rọ́ lélẹ́yìí o. Ar-rasul ma amara annahu yustaghfar inda qabrihi, ànẹ́bì ó pàṣẹ pé ká máa wá wá foríjì ń bí sàárẹ̀ òun. Àwọn sàhábà ó sì lọ bí sàárẹ̀ ànẹ́bì lọ wá foríjì. Wala sahabatu kanu yad'abuna ila qabri Rasul yastaghfiru àti tú eléyà. Wọ́n ní kanu yatubuna ila Allah fi ayyi makan, ayé ò tó bá wà ní àwọn tí wọ́n lọ láforíjì. La yahtaju ila annaka tadhhabu ila qabrihi, à ní bùkátà àti pé káyé àásẹ̀ ń lọ bí sàárẹ̀ ànẹ́bì lọ wá foríjì. Kódà síyára mọ́sálásí ànẹ́bì ní sàárẹ̀ ànẹ́bì kó sí nínú nígbà tí wọ́n ti já sàárẹ̀ ànẹ́bì wọnú rẹ̀. Mọ́sálásí ilé yẹn lọ́pọ̀lọpọ̀ sọ sí Islam dọ̀tá wọn sí. Wọ́n ní adàní ẹ̀pá ń lọ mọ́sálásí ànẹ́bì ni bẹ́ẹ̀ bá lọ sí Hajj nísìn tí ó bá dé Mẹdínà ó ní Hajj. Àdísì rọ́ ni àdísì mani ajá wàlámi yazur ní fàkọ́dí jàfáni ara rọ́ ògbúkú rọ́ ni ànẹ́bì ọ̀sọ́ bẹ́ẹ̀, àdísì màúdù. Kódà alálàájì ọ̀pọ̀lọpọ̀ ni ò débi sàárẹ̀ ànẹ́bì gẹ́gẹ́ báyìí. Àwọn obìnrin tiẹ̀ ní àwọn etí ẹ̀rọ opportunity débi àárín red carpet tí tágbọ̀n gbà kọjá wájú ìyàwó ẹ̀kọ́ ni àbáwọn obìnrin sọmọ jẹ́ káwọn ní ọ̀dà lọ́bẹ̀. Ayẹ́kọ́ tẹ̀ sọ pé gbogbo àwọn obìnrin ò ní Hajj. Tẹ̀wálẹ̀ tó bá débi sàárẹ̀ tí ò dé sàárẹ̀ ànẹ́bì, ọ̀dà ńgbà tánẹ́bì ò tí ì kú ńkọ́, ayẹ́kọ́ àwọn tó ṣe Hajj ò ní Hajj ńgbà yẹn. Sẹ̀kọ́ kẹtù nìyẹn. Gbà tánẹ́bì ò tí ì kú, sẹ́yìn gbogbo àwọn tó ṣe Hajj ńgbà ni ò ṣe kíni? Ọ ti pe àwọn sọ̀hábà ló mú gọ̀. Àbí ẹ̀rí sọ́tọ́kà sọ pé nígbà wọn bá kú tẹ́ni tó bá wá wá tí ò wá wá tí ò débi sàárè mi. Eléyìn ẹlẹ́gbẹ́ kan apàràmọ́ kẹ́ nínú nígbà míì. Náà wọn walakin hadha fi ayati Rasul, lójú ayé ànẹ́bí sallallahu alaihi wasallam làámọ́ ọlọ́ọ̀bá ànẹ́bí lọ túbá lọ́dọ̀ ànẹ́bí pé tọ̀ mọ̀ sí ọ́ wọ́n torí pé li'annahu asa'u fi haqqi Rasul, ìwọ̀ tí wọ́n jẹ ànẹ́bí wọ́n fojú wọ̀ yẹn gbolẹ̀, wọ́n ṣe personality ànẹ́bí gẹ́gẹ́, nùbúwà ànẹ́bí gẹ́gẹ́, ìjà ànẹ́bí rẹ̀ ó ti yé wọ́n sẹ̀ ẹ́ ni wọ́n fi lọ́wọ́ wá lójú ayé ànẹ́bí wa lọ́ba pé ah ànẹ́bí mo túbà o. Lọ́fà káwọn yẹn mọ lọ pé àgbà Islam alọ̀sí bẹ́yà pé àní bu ọmọ, àní gbógun ti ọmọ, àní ṣe kíkà so lẹ́gbàá tó ti túbá fọ́lọ́run lọ́sọ́dọ̀ Ọlọ́run, wọn á bá ànẹ́bí náà pé tọ̀ adìtì àti gbà tiẹ̀ báyìí àìsọ̀ táyì mọ́. Wọ́n ní àìsù ìsọ́ràfù àni ta'akum ilayhi, gbàtí wọ́n gbọ́n rí gbogbo àlámọ̀rí ìgbésí ayé wọn, ìdájọ́ wọn gbé kó lọ́dọ̀ ànẹ́bí, wọn á wà pé àti gbàbá àti sọ̀mìtì pé gbogbo ìdájọ́ ayé wa ìlànà tọ́lọ̀ ń gbé lọ lọ́la mọ̀lù. Wọ́n ní fa'adhi isha'atun fi akir Rasul fáwọn yadhhabuna wa ya'taziruna inda Rasul ba'da tawbati ila Allah. Lẹ́gbà tí wọ́n bá ti túbá tán, wọ́n lọ wá wíjà lọ́dọ̀ ànẹ́bí pé báyìí báyìí ẹ̀hún tó ṣẹlẹ̀ ní ṣé bá tiẹ̀ mọ àwọn tí wọ́n ságun àwọn mẹ́ta àbí sàfihàn wọn lọ bá ànẹ́bí fúnra ànẹ́bí Ọlọ́run padà sáyà kalẹ̀ ànẹ́bí so àṣẹta ànẹ́bí ní ẹ̀yẹ̀ bọ̀rọ̀ sálámọ̀ sí wọn mọ́, wọ̀ sálámọ̀ sí wọn mọ́. Wọ́n yìí ti rìgírẹ́tì lẹ́mìí wọn pẹ̀lú débi pé àwọn kẹtọ́ wọn tó bá kọjá sàwọn alẹ́ kọ́ wọn kí ànẹ́bí wọn wò pé àbá ànẹ́bí ra dá wọn lóhùn jẹ́jẹ́ ni. Kọ́dà ànẹ́bí bá dé pé ànẹ́bí pàṣẹ ìyàwó wọn ọmọ wọn wọn ò sálámọ̀ sí wọn. Ìyàwó tí wọ́n fẹ́ sílé fa àwọn ẹbí wọn tó jẹ́ mùsùlùmí, àwọn àbúrò ẹ̀gbọ́n wọn, àwọn náà sálámọ̀ sí wọn pé ànẹ́bí ló pàṣẹ pé ó dì Pé wọ́n ń fi odi tí wọ́n yẹn wọ́n yẹn wọ́n tó fi ń ṣèjọsìn. Sọlátà nítorí bẹ́ẹ̀ wọ́n ní fakana aza fi muhalafa lillah, ẹni tí bá ń lọ síbi sàárè pé tó ń bá ṣẹ̀ débi sàárè lòun ọ̀sẹ̀ ìráforíjì lọ́wọ́ ẹni tó ń ṣẹ̀ àbí òun ṣe ànẹ́bí òun lọ bí sàárè rẹ̀, ẹni yẹn ta ko òfin Ọlọ́run ọba, ó sì yapa ìlànà ànẹ́bí sallallahu alaihi wasallam. Falmuhalafa fi haqqillah laha al-istighfar. Tá a bá yapa òfin Ọlọ́run ọba, tá a ṣẹ̀ sófin Ọlọ́run, a mọ̀ sí astaghfirullah, àbí ẹni pé bá ṣe wí náà kẹ́ pé astaghfirullah, a sọ pé astaghfiru, àbí ẹ̀kọ́ ni rasulu ká sọ astaghfirullah, pé atlubu minallahi gufrana, al-gufrana aw al-afwa. So ìtumọ̀ rẹ̀ nìyẹn. Lẹ́yìn wal muhalafa fi haqqi Rasul, ẹni tó bá yapa tó sẹ̀sán nẹ́bì, yat'abuna ilayhi wa yatlubuna minhu al-musama'a, ẹni tó bá sẹ̀sán nẹ́bì gbàtà yọlọ̀ bá nẹ́bì pé ànẹ́bì yá fi mi, wal afu anhum. Sẹ́kọ̀ rẹ̀ lọ́sẹ̀lẹ̀ sí ṣé káàbù búnú sọ ẹ̀rọ àbẹ́ ọ̀lẹ́mọ́ pé tẹ̀yí tó ní òǹbí tó anna Rasulallahi ìyàwó àdàní àbẹ́ẹ̀kọ́ ni ẹ̀bá náà tó sọ àdù àbí wọ́kọ́lùbìlì yàwó màmá ti búlú sẹ́bẹ̀ náà ni wal afu inda Rasulillahi má múlù àbí sẹ́bẹ̀ náà ni ẹ̀wọ̀ orí púpọ̀ ni o. Tàbí tó ní ànábì ọ̀pẹ́ ọ̀pá gbọ́dọ̀ àlẹ́ báyà tó wọ́n ti fún un rọpa ànábì ní sàrùkà ní òde, òun sì mọ̀ pé ànábì wáyà wọ́n pa àwọn ṣùgbọ́n òun tó bá lọ́dọ̀ ànábì àwọn ọ̀rọ̀ àforíjì lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ànábì sì yááfì rẹ̀. So irú rẹ̀ nìyẹn. Wọ́n lè annahum akhtahu fi haqqihi sallallahu alaihi wasallam, torí wọ́n sẹ̀ sí ànábì ni wọ́n fi lọ lójú ayé ànábì lélẹ́yìí o. Ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, ó lè mọ́jẹ́ láwọn ìjókòó alkọ̀ níbí o. So a fẹ́ mọ gbogbo àwọn wíkúwí yẹn. So ẹnìkan náà láti sàlẹ̀ kòtò wọ́n nu kòtò àìmọ̀kan, wọ́n ní ànábì yẹn pé ànábì gẹ́gẹ́ fọlá àwọn ànábì Ọlọ́run ọba tọrọ níjọ́ tí Fatima bintu Asad tó kú. Àdísù yẹn kọ́kọ́ sọ fún wọn pé màúdù òní gbogbo ẹ̀ látẹ̀nẹ́ sí kí Allahumma ighfir li ummi ba'da ummi Fatima bintu Asad. Ó tọ́ ni àfa kọ́ di àyà nínú àṣìfà bí tàrífù kúkúl Mustafa, gbà tí wọ́n ń júwe àwọn sàárè mélòó la nẹ́bí wọnú rẹ̀, wọ́n sọ yẹ àwọn èèyàn, wọ́n ka ẹni yẹn sí. Àdísì tí wọ́n ń kó tìyàn lálàáfíà, tó bá tún lálàáfíà ó nítumọ̀ míì tó yàtọ̀ sí ohun tí wọ́n ń sọ yẹn. Ṣùgbọ́n tó bá fẹ́ jogún kógún yóò mọ̀ sí kíni, yóò mọ̀ pàtàkì náà. Kò síbi tí onísúfí tí ìrìn kẹ̀kẹ́ mọ́rọ̀ pé a lè fọlá ní Ọlọ́run tọ́lọ àwọn, torí pé òun náà fẹ́ kẹ́ mọ́ fọlá òun tọrọ, ẹlẹ́fẹ́ kẹ́ fọlá àbó òun tọrọ lọ́fà wàhálà tó jẹ́ pé gbogbo àwọn àbá wọn ní sọ́kàkú wọn lọ ń dẹkọrẹ́tì sàárè wọn, àbí ẹ̀kọ́ ni ẹ sàpàdà mọ́ jowó bẹ́ẹ̀ yẹn ọba jù síbẹ̀ nísìn àwọn àrọ́bọdọ́mọ yìí tẹ̀ ẹ̀ bá kọ́ lẹ́kọ̀ọ́ ọlọ́mọsá àwọn ọmọ wa bẹ́ẹ̀ o, wọ́n lè padà mọ́ lọ drop owó síbẹ̀ o. Wọ́n la bàbá gbá ọlá bàbá wo Ọlọ́run kó ṣàánú wa o. Àwọn náà tí wọ́n nírú rí bẹ́ẹ̀ Ọlọ́run bá tún ọpọlọ wọn ṣe, bá tún ròrí wọn ṣe, Ọlọ́run bá dá wọn padà sórí ìlànà Nabi sallallahu alaihi wasallam. Àwọn náà tá ń gbìyànjú Ọlọ́run mọ́ yẹsẹ̀ wa kó ń bẹ̀ o. So àfẹlẹ́ yìí fífẹ́ nìkan sí yẹ̀yẹ́, ṣùgbọ́n yẹ kó ṣe ní láàánú torí kò yẹ ká dálì kìyàmà ká wá sọ́ọ̀tì pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe. Abẹ́ Allah subhanahu wa ta'ala àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run kó fẹsẹ̀ wá nílẹ̀ lórí tẹ̀lé lánàá Nabi sallallahu alaihi wasallam. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Ìbéèrè méjì péré lálẹ́ gbà. One, two, ẹni tí bẹ lẹ́yìn mọ́mú. Naam.
Àwọn ẹgbẹ́
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
ìbéèrè mi ni pé Ànábì sallallahu alaihi wasallam ó ní innama ju'ila al-imamu liyutamma bihi.
Sallam.
Àwọn ṣe sọ̀láàtù lẹ́yìn ìmáàmù kan sí.
Naam. Naam.
Báyìí nígbà tá a kúrò ní rúkú, ìmáàmù ń káwọ́ sáyà.
Naam. Naam.
Jókòó sínú bẹ́ẹ̀, àbí nígbà tá a lọ sí sùjúdì, ìmáàmù jókòó jùlọ sùsìtìrà. Ṣé àdìsí yẹn kó sínú pé nígbà tí ìmáàmù ta ń kírun lẹ́yìn táàmù yẹn tó ti sàwọn kan yẹn, káwọn bá ṣe bẹ́ẹ̀ ni àbí káyà parí?
Naam. Wọ́n ní gẹ́gẹ́ bá a ṣe mọ̀ nínú àdìsí ànábì pé ànábì náà gbé ìmáàmù kalẹ̀ lẹ́ni tí ẹ mọ̀ kọ́pì ó ti yé tẹ́ mọ̀ tẹ̀lé ni níbi sọ́láàtì. Wọ́n wá ní ìjó débi ọ̀rọ̀ ìyapẹnu tí mẹ́mi pé ǹjẹ́ ta bá dìde ní rùkú sáàdá ọ padà sí àyà ni àbádà padà sẹ́gbẹ̀, torí pé stand méjì làwọn àfa wa ni wọ́n ní lórí rẹ̀, wọ́n ní so kó sínú. Arínà àfa táwọn ní iṣẹ́ tó bá jẹ́sẹ́ ta rí níṣẹ́ ògiri ara ká lọ kábọ̀ lórí irun pé a mọ̀ tẹ̀lé ìmáàmù níbẹ̀ ni. Àyàfi tó bí ta bá mọ̀ kí ìmáàmù bá sàṣìṣe tó fojú ẹ̀ lápẹẹrẹ ní síbáyà àti kíráka mẹ́rin tẹ́tọ́ kásálámù, ìmáàmù wá dìde lọ bí ráka ẹlẹ́ẹ̀karùn-ún pé wọ́n ní ká sì mọ kọ́pì rẹ̀, eléyẹn ti clear àti wákẹ́ mistake ló ṣe, àwọn ò ní tẹ̀lé mbẹ̀ yẹn. Ṣùgbọ́n ìtọ́ jẹ́ pé àdìsí yìí ọlọ báyìí ọlọ báyìí ìtìmáàlú wà ń bẹ̀.
Pé sáàdà ọ padà sáyà sáàdà kìíní masala tí àwọn afá gbìyàn. So àwárí náà àwọn afá wa Sheikh Nasiruddin Al-Albani náà àwọn tàrí kàlá kọ́lẹ̀, wọ́n ní wọ́n kírun lẹ́yìn ọ̀kan náà ọba bóyá Sheikh Bin Baz àbí Sheikh Uthaymin. So àwọn sì lọ Sheikh Albani, àwọn lọ bí pé tá a bá dìde ní rùkú, àní dáwọ́ padà sí àyàmọ́, àwọn ní á dáwọ́ padà sí ẹ̀gbẹ́ ni máwọ́kífù tí wọ́n ní. Àwọn àfáwà àwọn yòókù àwọn ní ibi tọ́wọ́ wà síwájú ká tó lọ rùkú ńbẹ̀ láti kíni ládàá padà sí, pẹ̀lú àdísì bóyá àfáwà Náfì àbáwọn mìíràn, àwọn àdísì tó mú ní dúró wọn ní gbogbo ìgbà tí ẹ bá wà ní dúró lórí ìrun, táwọn lọ bí àdísì yẹn pé ó tún ọkọ̀ wà ní àyà ni. Wọ́n ní àwọn náà wá kírun lẹ́yìn bá Sheikh Bin Baz àbí àfáwà Uthaymin Bin Baz, wọ́n ní wọ́n wá gbọ́wọ́ sí àyà lẹ́yìn rùkú, wọ́n ní wọ́n á bí wọ́n lè kí a bọ̀ mọ́kífù báyìí wà ní, wọ́n ní àwọn ọ̀fẹ́ ya pa ìmáàmù àwọn. So bákan náà jísàtò lè ṣtìrọ́ tí ìmáàmù ọba ṣe kọ̀ lẹ́tọ̀ọ́ ká ṣe, tí ìmáàmù bá ṣe láàmọ̀ ṣe òun náà láti fi lè ṣe déédéé ìmáàmù. So ní ohun tí ọ̀hìn sí mi, wallahu alam. Kọ̀ wá túmọ̀ pé táwa bá juwọ́lẹ̀ tí ìmáàmù káwọ́ sí àyàkọ́ àlérò kókò sọ́pọ̀ àsọ pé nkẹ́kẹ́ àbújẹ́ kò kẹ́kẹ́ ọba ìrun wa o, mo rò pé yé wa. Ṣùgbọ́n tó bá fẹ́ tọ̀ bá kọ̀ kìíní yẹn, so ní túmọ̀ pé bàbá Albani ó sọ pé ẹni tó bá ṣe onírun nìyẹn, gbọ́dọ̀ ẹ̀kọ́ lọ́rọ̀ tó le níbi kan tó pé ní bídíà, ṣùgbọ́n sẹ́ fún wọ́n ṣe ìtìláàkù bídíà sí kẹ̀kẹ́, ó túnmọ̀ pé báyà wọn tó yẹ̀ sí wọn gbà kan, ṣùgbọ́n tàwọn ẹ̀tọ́ àṣà nípa àwọn ẹ̀tọ́ padà ti di oníbídíà, àní sọ bẹ́ẹ̀. So ó túmọ̀ pé kí wọ́n tún ti padà wó pé nírú ààyè báyìí báyìí láṣẹ báyìí, èèyàn méjì náà lálẹ́ àgbàláyè lérí rẹ̀ náà àfẹ́tà lè kì í. So tó bá jẹ́ lérí rẹ̀ náà àfẹ́fẹ́ wá ṣàlàyé rẹ̀ tẹ́ dáhùn rẹ̀ ni. Ìbéèrè náà lẹ́ ń béèrè yẹn, so pọ́lísì tèmi ni pé ní dáhùn rẹ̀. Now.
Tí èèyàn bá wà bọ̀ lẹ́yìn ẹ̀jẹ̀ tó wá ṣàbòsí yẹn.
Now.
Ní àpàrà sẹ́wà láì pé èmi àti àníyọ sí mọ́.
Now.
Wọ́n á padà parí ìjà yẹn fún yẹn.
Now.
Ẹ̀jẹ̀ kàfàrà yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tí àkàfàrà yẹn á bọ̀ sí ọjọ́ tọ́sí ẹ̀ tí wọ́n gbà yẹn tọ́sí ẹ̀ sí ẹ̀ ní ẹ̀mẹ́jì àbí?
Ẹ dà ní ẹ̀ka fara nígbà tó ti bọ́ Sunday ní Ọlọ́run lè kó, Ọlọ́run lè fún yín.
Sunday kọ́ tọ́sí.
Ọbọ̀ síjọ́ Thursday, so ẹ dà ní ẹ̀ka fara yín lọ́tọ̀ tó ti yé, torí pé kàfàrà yín ọ̀rẹ́ yẹn lòun nẹ́fìlà lélẹ́yìí, bẹ́ẹ̀ ṣe lè fi nẹ́fìlà lẹ́yìn zuri kẹfìsàn zuri àbí kẹfìsàn asiri. So tó tọ́ pé jíǹsù kẹ́nẹ̀ lọ́wọ́ lọ jẹ́ pé bí ààwẹ̀ irú ọjọ́ àwọn tọ́jà àwọn àwẹ̀ súnnà méjì lọ kóra wọn nísìn, bọ́yọ́jọ́ àràfà lọ bọ́ sọ́jọ́ Thursday nísìn, ẹ̀ sì mọ́ gbàwẹ̀ Thursday, so irú ní ẹ kó papọ̀ so ti yé. So bọ̀tẹ́ wá kọ́ wá bọ́ síjọ́ Thursday yẹn náà tẹ́ wá gbà tọ̀ Ọlọ́run ọba ní mọ́ sẹ̀sẹ̀, Ọlọ́run lè wo pé tọ̀, torí pé Allahu yudaifu liman yasha lábẹ́bẹ́ Ọlọ́run lè kó fún. Ṣùgbọ́n èmi máa sọ pé ládá méjì mọ́ gbà papọ̀ gan, èmi ò sí mínísírì ládá, ẹ̀yin ní ò sí ń bẹ̀. So wallahu alam. Àkókò wa bó ṣe rí kódà ẹ̀rí pé mo ṣe Allahu akbar abẹ̀rẹ̀ ta àti ìwọnú ìdánilẹ́kọ̀ọ́ gan, ó ti di 7:45. So ẹ dákun láàfin lè gbà béèrè lọ rẹ́rẹ́rẹ́ torí pé àwọn náà tọ̀ látó bẹ̀rẹ̀ àbí tọ̀ àwọn àjá ọ̀sẹ̀ kí ni ọ̀pọ̀. So kọ́lọ̀ kọ́sà náà nìkan kan wa kọ̀sá burú àwọn béèrè tá a bá ní kátúnbà àwọn fáàmì lọ́jọ́ ìdánilẹ́kọ̀ọ́ mi náà, àbí àwọn tá a bá lọ́pọ̀ kúntà àti pè lórí fóònù tó tiẹ́ á pè wọn pẹ̀tọ̀ ẹ̀dá kan afẹ́ béèrè nǹkan báyìí. So kọ́lọ̀ kọ́sà náà nìkan kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.